Ṣòfò Ṣíjú Adé Ọ̀ọ́nì daralẹ̀ àpèrè kò ṣòfò àdúpẹ́ àti rọ́mọ òye àdúpẹ́ wọ́n gbé fàájàn lẹ́ńbẹ̀ gbàrà tí fàmà fọ̀hún fáwo ọmọ gíyèsí ní fàmú kó wá bọ́ sípò bàbá rẹ̀ Ọ̀jájá mi ròde tí gbó ti jù tí gbó ti jù tó ń kẹ̀rí ìrédé o.
Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ìrètí dé sí Ilé Ifẹ̀ ọba Adéyẹyè ẹni tán fìtàn balẹ̀ ó dádé Ọọ̀ni.
Ìrèdè ìrèmàdé o, ìrèdè ìrèmàdé o, Babátúndé ti dé, Alákàndé ti dé, ẹni ayé ń fẹ́ dé ìlú Fẹ́mi lóye ọmọ àbẹ̀gbẹ́ ẹ wá dé bó ṣe yẹrí yẹyẹ adéyẹrí ilẹ̀ kẹ́sì ọrùn ibi tí a fẹ́ gbòbí sí òbí tí lálẹ́ wù níbẹ̀ ìrèdè o.
Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ìrètí dé sí Ilé Ifẹ̀ ọba Adéyẹyè ẹni tán fìtàn balẹ̀ ó dádé Ọọ̀ni.
Tabaṣalé taṣoko taṣọ̀nà ìṣàkúṣà máa ló kù. Tabaṣalé taṣoko taṣọ̀nà ìṣàkúṣà máa ló kù. Ọlọ́gbọ́n lọ́ba Adéyẹyè ọ̀jọ̀gbọ́n mà ní ẹni tán olórí pípé lọ́mọ rọ́pò oníṣòwò tó kájú ajé olówó tí ń fowó Ṣọlá ọkọ̀ wúrà ọlá òtítì yèyélúwà ọmọ bàbí ní àdùmàdàn bàbàdé ọlá ńlẹ́ o ọmọ erin lónígbó erin lónígbó ẹ̀fọ̀n lóníjó tẹ̀tẹ̀rẹ̀gún tí lómi nílẹ̀ kejì ó tó dé àtọ́ba tẹ́lẹ̀ lọ́ba wa.
Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ìrètí dé sí Ilé Ifẹ̀ ọba Adéyẹyè ẹni tán fìtàn balẹ̀ ó dádé Ọọ̀ni.
Valentine Fatayi Àkànbí o olórin ọba tó fa akọyọ olórin gọ́vnà and kọmíṣánná olórin sẹ́nitọ̀ àti president àforíjìjà agbára fún mẹ̀kúnnù bódójú ogun ìgbà tó bá wọ̀lú wẹ́rẹ́
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ọba wọ̀lú wẹ́rẹ́ o
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ọba Adéyẹyè máa wọlé
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ọmọ Ògúnwùsì tẹ́ jẹ́jẹ́
gbogbo ayé ló wá ń kọ́ba.
Bọ́n ṣe ń kọ́ba lọ́ba ń juwọ́
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ó ti ṣe é ṣe ọba ń kí yín
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ọmọ olódò ń téréré
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ọmọ odò tó ń ṣàn wéréke
gbogbo ayé ló wá ń kọ́ba.
Odò tó délé ọba lúfẹ̀ tó dá bàtà o
gbogbo ayé ló wá ń kọ́ba.
Odò tára kan yìí ò gbọ́dọ̀ bù mú
gbogbo ayé ló wá ń kọ́ba.
Odò tá bàbá já yìí ò gbọ́dọ̀ bú ẹsẹ̀
gbogbo ayé ló wá ń kọ́ba.
Nílé bàbá tó bí ọlọ́mọ
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ó ti ṣe é ṣe ọba ń kí yín
gbogbo ayé ló wá ń kọ́ba.
Ó ti ṣe é ṣe, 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 ó ti ṣe é ṣe. Valentine tó ń jẹ́ Fatayi o. Ìfẹ́ tí ń dùn Ọ̀ṣun tí wà ń dára.
Ó ti ṣe é ṣe.
Ìfẹ́ tí ń dùn Ọ̀ṣun tí wà ń dára.
Ó ti ṣe é ṣe.
Olóyè Ìfàlọ́ba ọba dìó nílé Ifẹ̀.
Ó ti ṣe é ṣe.
Ẹ bá mi kólóyè Ìfẹ́dọ̀ Ìfàgbémi ga ọba lára.
Ó ti ṣe é ṣe.
Ọba lára ti lé Ifẹ̀ mú kí yín o.
Ó ti ṣe é ṣe.
Olóyè dada ọba lẹ́ṣù of Ifẹ̀.
Ó ti ṣe é ṣe.
Kábíyèsí ní kí yẹn ṣeun ṣeun.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe o.
Ó ti ṣe é ṣe. Ó ti ṣe é ṣe, ìrètí dé sílé Ifẹ̀. Adéyẹyè ẹni ìtàn ti dádé àrè. Babátúndé Àkàndé ti dọ̀nìrìṣà. Ọ̀ọ̀ni ti dé, ire owó ti dé, ire ọmọ ti dé, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ọmọ Odùduwà. Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe o.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe Àkànbí Valentine. Valentine Fatai Singapore.
Wá mi bẹ́ orí mi o, mò ń bẹ nílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo wà lọ́dọ̀ Onírìṣà tuntun, Ọba Adéyẹyè ẹni ìtàn mi, Babátúndé Àkàndé Adémi, ọmọ Gẹ̀ẹ́sì Ọ̀jájá Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Ṣebí bàbá rẹ̀ ló fọwọ́ kan gbadé, ó fọwọ́ kan gbàgàǹdà ogun, ó fọwọ́ kan gbẹ̀dà ọ̀rọ̀ mìíràn. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé, bẹ́ẹ̀ la kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Kò dúró kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ́ni. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé, ẹ̀bọra ní parú wọn. Èyí tó bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́.